Ẹni tó bá ń fèdè tuntun sọ̀rọ̀, ó ní àǹfààní láti gbàdúrà nípa nǹkan tó jẹ́ pé òun gan ò mọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run mọ̀. Ara àǹfààní tó wà ńbẹ̀ nìyẹn. Ní ìgbà pé èèyàn bá ń sọ fún Ọlọ́run kó ràn èèyàn lọ́wọ́ láti gbàdúrà ní téèyàn bá ń fi èdè tuntun sọ̀rọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa, bàbá wa lẹ sì jẹ́ pẹ̀lú. Àwa gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa wá fi ọ̀rọ̀ yín bọ́ wa. Olúwa gbàdúrà pé ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ká má ṣe ẹ̀kọ́ kọ́, káwa náà má ṣì gbọ́, àti wípé ọ̀rọ̀ yín, nǹkan tó jẹ́ èròǹgbà yín gan, Olúwa ẹ fi yé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Níbi ọjọ́ mélòó kan ní ìsìn la ti ń sọ nípa àlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì. Ó ṣe pàtàkì ká ṣàlàyé rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àìgbàgbọ́ nínú ìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́, pàápàá jùlọ ọ̀rọ̀ ìfèdèfọ̀. Inú ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì yìí, ó ní ìyẹn ni pé àṣìtúmọ̀ ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì yìí, òun ló máa ń fà, òun ló máa ń fa àìgbàgbọ́ nínú àwọn nǹkan yẹn. A ti rí àwọn tó jẹ́ wípé wọ́n ń fèdè tuntun sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n dẹ́kun látàrí wípé wọn kò yé wọn ọ̀rọ̀ yẹn ò, ọ̀rọ̀ nípa ìfèdèfọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pé kò yé wọn, wọ́n dẹ́kun àti máa ṣe. A sì rí àwọn tó jẹ́ wípé tí wọ́n gbàdúrà fún wọn gan-an àti jẹ́ kí wọ́n lè fèdè tuntun sọ̀rọ̀ ó nira, nítorí wípé àìgbàgbọ́ ó wà lọ́kàn wọn, kò sì jẹ́ kí wọ́n lè jàǹfààní nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wọn. Ṣé Ọlọ́run ò lè gbàdúrà àyàfi téèyàn bá fèdè tuntun sọ̀rọ̀ ni? Rárá, Ọlọ́run ó gbàdúrà. Ǹjẹ́ mọ̀ pé Jésù ò fèdè tuntun sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni, a ó sì rí pé gbogbo àwọn wòlíì tó ti wá kí wọ́n tó bí Jésù gan, kí ni nǹkan tó, a ó rí pé àwọn náà fèdè tuntun sọ̀rọ̀. A rí àwọn tó sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀, pàápàá jùlọ wòlíì Àìsáyà. Nítorí náà, kò ń ṣe wípé bóyá ìgbà téèyàn bá tó fèdè tuntun sọ̀rọ̀ ìyẹn ni ìfèdèfọ̀ lóyún Ọlọ́run ti lè gbọ́ àdúrà èèyàn, rárá. Ṣùgbọ́n àwọn àǹfààní wà ńbẹ̀ tó jẹ́ wípé ó rọ̀ mọ́ ìfèdè tuntun sọ̀rọ̀. Pàápàá jùlọ, a ní àǹfààní, ẹni tó bá ń fèdè tuntun sọ̀rọ̀ ó ní àǹfààní láti gbàdúrà nípa nǹkan tó jẹ́ pé òun gan ò mọ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run mọ̀. Ara àǹfààní tó wà ńbẹ̀ nìyẹn. Ní ìgbà pé èèyàn bá ń sọ fún Ọlọ́run kó ràn èèyàn lọ́wọ́ láti gbàdúrà ní téèyàn bá ń fi èdè tuntun sọ̀rọ̀. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé kó má bàa di wípé a pàdánù àwọn àǹfààní tó rọ̀ mọ́, ó ṣe pàtàkì ká ṣàlàyé nípa rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 yẹn. Ẹ jẹ́ á padà, torí pé bẹ́ẹ̀ ni ìtàn tí à ń ṣàlàyé ibẹ̀ ló wà. Ẹ jẹ́ á ka orí ẹsẹ̀ 4 lẹ́ẹ̀kan sí. Ó ní pé gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn péjọ, wọ́n sì dààmú nítorí tí olúkúlùkù gbọ́ wọ́n ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn, àwọn ẹ jẹ́ á ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Àwọn wo ló wà ní sàkání àwọn tó ń fèdè fọ̀? Bíbélì sọ pé àwọn wo? Àwọn Júù. Ṣé kí mo ṣàlàyé eléyìí fún wa tẹ́lẹ̀? Àwọn Júù. Nítorí náà gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, kí ni wọ́n o? Júù ni wọ́n jẹ́. Júù ni gbogbo wọn jẹ́. Jù bẹ́ẹ̀ lọ, ó ní pé wọ́n tí wọ́n ń gbé orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run. Ìgbà tó sọ pé orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run, nǹkan tó túmọ̀ sí náà ni pé tí wọ́n wà ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti wá. Kò túmọ̀ sí pé gbogbo ibikíbi tá a bá lè rò tó wà lábẹ́ ilẹ̀ ayé yìí, ibẹ̀ ni gbogbo wọn ti wá. Bí àkànlò èdè ni. Ó ń sọ wípé ibi tí wọ́n ti wá pọ̀, nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ 6. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú nítorí tí olúkúlùkù gbọ́ wọ́n ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. Háà sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n, wọ́n sì wí fún ara wọn pé, wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí ṣe. Èyí á ti ṣe tí àwa ń gbọ́ olúkúlùkù ní èdè wa nínú èyí tí a ti bí wa? Àwọn ará Pátíà àti Mídíà àti Élámù àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Cappadocia, Pọ́ńtù àti Asia, Phrygia àti Pamphylia, Íjíbítì àti ẹkùn Libya níhà Kírénì àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwòṣe Júù. A ó rí i pé níbẹ̀ yẹn, gbogbo ìlú tí wọ́n ń gbé, Júù ní gbogbo wọn gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣùgbọ́n gbogbo àwọn ìlú tí wọ́n ń gbé àti ìgbèríko tí wọ́n ń gbé láyé ìgbà yẹn ni wọ́n ń sọ̀rọ̀ nípa wọn yẹn, wípé àwọn ń gbọ́ tí àwọn tó ń sọ̀rọ̀ yìí, wípé àwọn gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀, tó sì jẹ́ pé àwọn ń gbọ́ ní èdè àwọn tí jẹ́ wípé ibi tí àwọn ti wá, nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, oríṣiríṣi àwọn ìlú àti ìgbèríko ni wọ́n ti wá, ni wọ́n ti jáde wá. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún wa ń bí báyìí òun ni wípé ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì yìí, ṣé à ń pé ìtàn ni? Nítorí náà, tí a bá fẹ́ àmọ́ ẹ̀kọ́ tó yẹ ká kọ́ nípa ìṣẹ̀lẹ̀ kan tàbí òmíràn, nǹkan tí a máa ń ṣe nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì òun ni wípé a máa ń wo ẹ̀kọ́ wo ni àwọn àpọ́sítélì Kristi ni wọ́n kọ́ wa nípa nǹkan kan yẹn pàtó. Nítorí pé ṣe rí, téèyàn bá ń wo ìṣẹ̀lẹ̀ tó yẹ pé ìṣẹ̀lẹ̀ nìkan lèèyàn wò, nǹkan tí ó ń ṣẹlẹ̀ gangan àti nǹkan tó túmọ̀ sí ó lè má yé èèyàn dáadáa. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ fún yín. Àpẹẹrẹ ni pé ṣé mọ̀ pé tí wọ́n bá ká sọ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní ìsìn ní Nìbàdàn ní Ìwó Road, wọ́n wá rán àwọn bíi méjì lọ síbẹ̀ láti inú ìwé ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n rán àwọn méjì, àwọn oníwèé ìròyìn, wọ́n rán wọn lọ síbẹ̀ pé ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tẹ́ bá ti wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ wá kọ ìròyìn nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìwó Road yẹn. Ṣé mọ̀ pé nígbà tí ẹnì kọ̀ọ̀kan nú wọn tán bá dọ́fíìsì wọn láti kọ nǹkan yẹn sílẹ̀, lóòótọ́ lóòótọ́ wọ́n rí nǹkan tó ń bóyá ẹja fi ṣàpẹẹrẹ, bóyá rògbòdìyàn ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n rí pé rògbòdìyàn ṣẹlẹ̀ ńbẹ̀. Nítorí náà méjèèjì ó kọ̀ wípé a rí wípé rògbòdìyàn ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ṣùgbọ́n tán máa tẹ̀síwájú láti kọ́ wípé kí ni ó fa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ṣé mọ̀ pé nǹkan tí wọ́n ó sọ pé ó fa rògbòdìyàn, nǹkan tẹ́nì kọ̀ọ̀kan ó sọ pé ó fa rògbòdìyàn lè yàtọ̀, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ẹni tẹ́nì kọ̀ọ̀kan bá bá sọ̀rọ̀. Bóyá ẹni tó ń ta àtẹ lẹ́gbẹ̀ẹ́ títì lẹ́ni ìkíní bá sọ̀rọ̀, bóyá ẹnì kejì, bóyá onímọ́tò tó wà ní gáràjì ló bá sọ̀rọ̀. Nítorí náà ó lè jẹ́ pé nǹkan tí ẹnì kọ̀ọ̀kan ó sọ fún ẹnì kọ̀ọ̀kan nínú wọn yóò yàtọ̀, ṣùgbọ́n nǹkan tó dáyàn lójú nínú gbogbo ẹ̀ ni pé rògbòdìyàn ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tó fà á ó lè má jẹ́ nǹkan kan náà, nítorí pé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n bá sọ̀rọ̀, àti wípé àwọn tí wọ́n fún wọn ní àlàyé nǹkan tó ṣẹlẹ̀ ó tún ní í ṣe pẹ̀lú bí àwọn gan bá ṣe mọ̀ nípa nǹkan yẹn tó. Nítorí náà nǹkan tí mò ń sọ fún wa ni pé tí èèyàn bá rí nǹkan kan tó ń ṣẹlẹ̀, tí wọ́n bá kọ ìtàn nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, nǹkan tí wọ́n ó kọ sílẹ̀ ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá kọ ìtàn yẹn sílẹ̀, ìhà tí ẹni yẹn kọ sí ìtàn yẹn àti nǹkan tí àwọn nǹkan tó wà ńbẹ̀, nǹkan tí wọ́n sọ fún un. Ṣùgbọ́n tá a bá wá fẹ́ kọ́ ẹ̀kọ́ gan pàtó nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tó yẹ pé bóyá àmú nǹkan tó ṣẹlẹ̀ yẹn gẹ́gẹ́ bí àkòrí ẹ̀kọ́ tá a bá fẹ́ kọ́, kí ni nǹkan tí a ṣe ò ní pé a ó lọ wo ibi tí wọ́n ti kọ́ ẹ̀kọ́ gangan nípa nǹkan tí nǹkan yẹn túmọ̀ sí. Nítorí náà ọ̀rọ̀ nípa ìfèdèfọ̀ kò ń ṣe gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfèdèfọ̀ tàbí ìfèdè tuntun sọ̀rọ̀ òun la lè rí kọ́ nínú ìtàn tó ṣẹlẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kejì. A ti rí ibi tó jẹ́ wípé wọ́n ti ṣàlàyé ẹ̀ dáadáa, òun náà ni ìwé Kọ́ríńtì kìíní orí 14. Ẹ já lọ sí ìwé Kọ́ríńtì kìíní orí 14. Ẹ já lọ sí ẹsẹ̀ 13. Ó ní pé nítorí náà jẹ́ kí ẹni tí ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀ gbàdúrà kí ó bàa lè ṣe ìtumọ̀. Nítorí bí èmi bá ń gbàdúrà ní èdè àìmọ̀, ẹ̀mí mi ń gbàdúrà, ṣùgbọ́n òye mi jẹ́ aláìléso. Nítorí náà ó ń sọ wípé tóun bá ń gbàdúrà tàbí tóun bá ń fi èdè tuntun sọ̀rọ̀, èdè àìmọ̀ òun náà ni èdè tuntun, òun náà ni èdè tuntun, òun náà ni ìfèdèfọ̀. Ìyẹn ni pé tóun bá ń fèdè tuntun sọ̀rọ̀, ó ní pé ẹ̀mí mi ló ń gbàdúrà, ìyẹn ni pé ẹ̀mí mi ló ń sọ̀rọ̀, láti inú ẹ̀mí jáde ni mo ti ń sọ nǹkan tí mò ń sọ. Ó ní òye mi jẹ́ aláìléso. Aláìléso. Nínú èdè Gẹ̀ẹ́sì, Nǹkan tó wà níbẹ̀ ni pé ó ní pé my understanding is unfruitful. Ìyẹn ni wípé mi ò ní ìmọ̀ nípa nǹkan tí mò ń sọ jáde. Ìyẹn ni pé nǹkan tí mò ń sọ jáde ò yé mi. Nítorí náà, ẹni tó bá ń fi èdè tuntun sọ̀rọ̀, nǹkan tí Bíbélì kọ́ wa ò ní wípé nǹkan tí à ń sọ jáde, nǹkan tí à ń sọ jáde wípé kò lè yé wa. Tó bá yé wa, a jẹ́ wípé ó ti kọjá èdè tuntun nìyẹn. A jẹ́ pé ó ti di kíni o, ó ti di àsọtẹ́lẹ̀. Tó yẹ pé nǹkan tá à ń sọ tó bá yé wa, ó ti di àsọtẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé ìfèdèfọ̀ ni, àti àwa àti ẹni tí ó ń gbọ́ wa, kò sí kíni o, kò sí ẹnikẹ́ni tó ní òye nǹkan tá à ń sọ. Kò sí ẹnikẹ́ni tó lóye nǹkan tá à ń sọ. Nítorí náà, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì, a ó rí pé kò ń ṣe bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì ṣàlàyé fún wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ nípa ìfèdèfọ̀ òun ni wípé tá a bá ń fèdèfọ̀ o, a ní òye nǹkan tá à ń sọ. Nítorí náà, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ẹ̀wọ̀n ẹ̀kọ́ tó kọjá, ó jẹ́ àmì kan pàtó fún Ísírẹ́lì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé lẹ́yìn ìgbà yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, a rí ìtàn kankan mọ́ nínú ìwé Ìṣẹ̀wọ̀n Àpòstólì tó jẹ́ wípé irú ẹ̀ tún ṣẹlẹ̀. A sì rí wípé oríṣiríṣi ìgbà ni àwọn èèyàn tó kún fún ẹ̀mí mímọ́ tí wọ́n sì fèdè tuntun sọ̀rọ̀. A rí àpẹẹrẹ nínú ìwé Ìṣe àwọn Àpòstólì orí 10. A ò rí wípé bóyá wọ́n sọ èdè tó jẹ́ wípé àwọn tí wọ́n wá láti ìlú mìíràn tí wọ́n sọ pé ah, èdè mímọ́ ni, èdè mímọ́ ni, bóyá àwọn tó ń sọ èdè, àwọn tó ń fèdè tuntun sọ̀rọ̀ nísìn, bóyá Yorùbá ni wọ́n. Àwọn tó wá jẹ́ pé wọ́n, àwọn tó wá jẹ́ Haúsá tí wọ́n jẹ́ Ìgbò tàbí tí wọ́n jẹ́ àwọn elédè Ìgbò mìíràn tí wọ́n wá náà, ah, ẹni tó ń sọ̀rọ̀ Yorùbá ni, báwo ló ṣe wá ń sọ báyìí? A ò rí àpẹẹrẹ irú ẹ̀ lẹ́yìn ọjọ́ Pentecost. Kò ṣẹlẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpòstólì orí 10. A tún rí ibò mìíràn nínú ìwé Ìṣe àwọn Àpòstólì orí 19 náà. Kò sí àpẹẹrẹ irú ẹ̀ náà bẹ́ẹ̀. Nítorí náà, lẹ́yìn ọjọ́ Pentecost, kò sí àpẹẹrẹ kankan mọ́ nínú Bíbélì gan mo ń sọ o, tó jẹ́ wípé a tún rí wípé àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ wípé wọ́n máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ wípé èdè wa mà nìyẹn. Nítorí náà, sáà wá sọ pé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ láyé òde òní, irú ẹ̀ lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, kò ń ṣèfèdèfọ̀. Ìfarahàn agbára Ọlọ́run ni, tí inú èdè Gẹ̀ẹ́sì á pè ní working of miracle. Iṣẹ́ agbára ni, iṣẹ́ ìyanu agbára ni. Ìyẹn yàtọ̀ sí ìfèdè tuntun sọ̀rọ̀. Ìfèdè tuntun sọ̀rọ̀, Bíbélì sọ fún wa pé tí n bá ń sọ̀rọ̀, ó ní pé ẹ̀mí mi ni ó ń gbàdúrà, ó ní pé òye mi ó jẹ́ aláìléso. Ìyẹn ni pé kò lè yé mi nǹkan tí mò ń sọ, ẹni tó ń gbọ́ mi náà kò lè yé òun náà. Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ǹjẹ́ kí ni? Nígbà náà èmi ó fi ẹ̀mí gbàdúrà, èmi ó sì fi òye gbàdúrà pẹ̀lú. Ó ń sọ nípa ẹ̀mí àti òye, yẹn ni pé yóò fi èdè tuntun, ìyẹn ni ìfèdèfọ̀, yóò fi gbàdúrà, yóò tún wá fi òye, ìyẹn ni pé ọ̀rọ̀ tó yé òun kó òun fi gbàdúrà. Nítorí náà, ọ̀nà méjèèjì lè onígbàgbọ́ fi ń gbàdúrà. À ń gbàdúrà pẹ̀lú ìfèdèfọ̀, a sì ń gbàdúrà pẹ̀lú òye wa. Méjèèjì lọ́lọ́run ń gbọ́. Ọlọ́run ò ní sọ pé torí pé ó fèdè tuntun sọ̀rọ̀ wípé òun ò ní gbọ́. Ọlọ́run ò ní sọ pé torí pé òun fèdè tuntun sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ní ó gbàdúrà tó yé ẹ wípé òun ò ní gbọ́. Rárá, méjèèjì ni. A ó sì rí i pé láti lè yàn ẹ̀tọ́, láti lè yan èyí ọ̀nà tá a lò láti gbàdúrà ní ìgbà kan tàbí òmíràn, ọwọ́ wa ló wà, ìkáwọ́ wa ló wà. Ẹ wo nǹkan tó sọ mẹ́rin tí Pọ̀lú sọ. Ó ní pé ǹjẹ́ kí ni èmi ó fi ẹ̀mí gbàdúrà? Ìpinnu nìyẹn. Tí èèyàn bá sọ wípé èmi ó ṣe nǹkan kan, ìyẹn ni pé ẹni yẹn ló mọ̀ọ́mọ̀ ṣèpinnu láti ṣe nǹkan yẹn. Nítorí náà, láti fi ẹ̀mí gbàdúrà yẹn ni láti gbàdúrà pẹ̀lú ìfèdè tuntun sọ̀rọ̀. Ìpinnu rẹ̀ ni. Ó ní pé èmi ó ṣe, èmi ó ṣe. Nǹkan tí ò bá sí ní kàwé èèyàn, èèyàn ń sọ pé òun ó ṣe. Nítorí náà, ó sọ pé èmi ó fi ẹ̀mí gbàdúrà, èmi ó fi òye gbàdúrà pẹ̀lú. Nítorí náà, onígbàgbọ́ lè pinnu wípé òun ó gbàdúrà pẹ̀lú ìfèdèfọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìkáwọ́ onígbàgbọ́ ló wà. Ẹ jẹ́ àti ẹ̀wọ́ ẹsẹ̀ 18, ibẹ̀ ni màá parí ẹ̀ sí, láti lè fi hàn wá pé Pọ́ọ̀lù gangan fúnra rẹ̀, nǹkan tó máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà nìyẹn. A ó sì rí i pé nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé ìmọ̀ ìjìnlẹ̀ Ọlọ́run tí Pọ́ọ̀lù ní, Ó farahàn gidi gan nínú àwọn nǹkan tó kọ, nínú àwọn ẹ̀kọ́ tó kọ́, nítorí pé ó ń gbàdúrà pẹ̀lú ìdarí ẹ̀mí Ọlọ́run. Ẹ já wo ẹsẹ̀ 18. Ó ní pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí èmi ń fọ onírúurú èdè ju gbogbo yín lọ. Paul ló sọ yẹn o. Ó ní pé òun máa ń fọ onírúurú èdè ju gbogbo wọn lọ. Ìyẹn ni pé tí wọ́n bá pa gbogbo wọn papọ̀, tí wọ́n bá kó àpapọ̀ gbogbo wọn, nǹkan tí Paul ń ṣe ó ju yẹn lọ, nípa wípé ó ń gbàdúrà pẹ̀lú èdè tuntun. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.